TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bí ìṣẹ́ bá ṣe bẹ́ẹ̀ ṣẹ́ni láṣẹ́jù, tọmọ táyà tòun tẹbí nígbà lọ́wọ́ ẹni. Bí ìṣẹ́ bá tún ṣe bẹ́ẹ̀ ṣẹ́ni láṣẹ́jù ńkọ́, wọ́n pé tẹ̀bí tará ló ń bẹ̀ sí ń sá fún ni. Bí ìṣẹ́ bá tún ṣẹ́ni láṣẹ́jù, wọ́n ní pé iye kan ní tòun tóun ẹ̀mí ẹni ló ń padà dohun tó jẹ́ tẹlòmíì o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ní òde ń dẹ́ láǹfààní láti máa gbọ́ wa lórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. À ń fa àárọ̀ tòní kí n wípé ẹ kú ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Ajé, ẹ sì kú ìwọlétọ̀ ti ọdún Kérésìmesì lẹ́yìn tó ti ń wọlé gbọ̀ngbọ̀ngbọ̀n tó sì ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí o. Ẹ wò ó, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, gbogbo òye lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ti yàjóyàjó láàmú amúwa fún yín lórí ètò tiwa. Ẹ̀yin ṣáà máa wà ní ìkàlẹ̀ pẹ̀lú wa ń bí. Sọ́ní Sodiq Abiodun ti wà lórí ètò tòní fún tàárọ̀ yìí láti mú ọ̀pọ̀lọpọ̀ ìròyìn wá fún yín láàárọ̀ yìí o. Ó dáa, ẹjá mú kinní ọ̀hún láti ibi tó ti bẹ̀ sí ní máa kàn án. Ẹ ṣáà rí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé kẹ́yìn pẹ̀pẹ̀ wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Àkọ́kọ́ èyí tó wà nínú ìròyìn láàárọ̀ yìí, òun gan ló jẹ́ kó di mímọ̀ tó wípé ẹgbẹ́ Òríwà mà ti sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari kò tí ì ṣetán láti rí pé ètò ìdìbò lẹ́yìn tí yóò lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ láìsí wàhálà tàbí ìdààmú rárá lọ́dún 2023 yóò wáyé o. Òríwà ló wí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́wọ̀ gbọ́ o láàárọ̀ tòní ni. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí ló ń pe látàrí owó tuntun lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣẹ̀ṣẹ̀ gbọ̀n síta káwọn èèyàn lè láǹfààní láti máa ná. Wọ́n pé owó ọ̀hún ló jẹ́ pé ayédèrú rẹ̀ mà ti wà níta báyìí tó sì ti bẹ̀ pọ̀ lápọ̀jù. Ẹ ó gbọ́ bí ikún ṣe kún, bí ọ̀bẹ ti pa láàárọ̀ yìí lẹ́ ò gbọ́ o. Ìmíì tó tún bẹ lóde ló ń pe lápá bìkan ní ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n mà pé àwọn ilé ẹ̀kọ́ kan lọ́mọ àti ṣàdédé wà ní títì pa báyìí látàrí wàhálà léyìí tó ń bẹ̀ǹbẹ̀ láti ọdún díẹ̀ sẹ́yìn o. Báwo kí ní ọ̀hún ṣe ṣẹ̀ gan lẹ́wọ̀ gbọ́ láàárọ̀ tòní. Ìmíì tó tún bẹ lóde ló ń pe ṣẹ̀rí àwọn Fúlàní kan tòun ti àwọn míì lọ́mọ àti ibẹ̀ ní ṣe ìkọlù báyìí ságbègbè kan níbi tó ti padà pa àwọn bíi mẹ́ta kan o. Ó dá ìmíì tó tún bẹ lóde ló ń pe ní ìpínlẹ̀ Kwara, àwọn Miyetti Allah wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéná wojú ìjọba báyìí. Wọ́n fún ìjọba ìpínlẹ̀ náà wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá tètè fi àwọn kan lè tẹ fọwọ́ òfin mọ́ wípé wọ́n jẹ́ ajínigbé tí wọ́n sì ń jẹ́ ajínipa ní ìpínlẹ̀ náà, kẹfì wọ́n lẹ̀ kọ́mọ láyọ̀tà láfíà. Ẹ wò ó, ìlú ò ní rọgbọ kó rọrùn fún gbogbo wa o. Wọ́n pé àwọn ò ní fàyè sílẹ̀ fún gómìnà náà láti padà wá lẹ́lẹ́kejì, àwọn ò sì ní ṣe ìrànwọ́ fáwọn tó jẹ́ olóṣèlú lágbègbè náà o. Ẹ wo, ìyẹn ń bọ̀ láàárọ̀ tòní ni. Èmi tó tún bẹ lóde láàárọ̀ yìí gan ló ń jẹ́ kó di mímọ̀ tó tún pé o, ọwọ́ padà bá ẹnìkan léyìí tó jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ Ògùn. Ó ti bẹ̀rẹ̀ sí ní kà bòrò bòrò báyìí gbogbo iṣẹ́ tó ń ta àwọn míì léyìí tóun ti jí gbé ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wo, ẹ fẹ́ gbọ́ làbágbé yẹn, ẹ ṣáà yí pé ẹ tẹ̀lé wa lórí ìkànnì wa gbogbo. Ó yá, ẹ já lọ sókè lọ́hùn náà, à ń bọ̀ láàárọ̀ tòní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Padà á ti wà lábala ibi tá a ti mú òye kà fún yín gan lónìsàn o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìròyìn lẹ́yìn tó wà láàárọ̀ tòní tó ń ṣẹ́jú sí wa wípé kábẹ̀sì ní kà wọ́n sóde láàárọ̀ tòní fún yìí o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ èyí tó wà lóde láàárọ̀ yìí lẹ́yìn tó ń jẹ́ kó di mímọ̀ tó ń wípé ṣẹ́rí ẹgbẹ́ kan tí a mọ̀ sí Huriwa lọ́mà tí ibẹ̀ ní sọ̀rọ̀ síta báyìí wípé ẹ jẹ́ kí àwọn tètè jẹ́ kí ọmọ Nàìjíríà kẹ́ tètè mọ̀ wípé ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tó jẹ́ ààrẹ fún orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì ṣetán o láti pé ètò ìdìbò lẹ́yìn tí ò lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ tí ò ní sí wàhálà tàbíjà tàbógun lọ́dún 2023 yóò wáyé gan ni ààrẹ Muhammadu Buhari òun tí ì ṣetán láti jẹ́ kí kinní ọ̀hún wáyé báyìí o. Tá ń wí bẹ́ẹ̀ gan wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Onwubiko, ló máa ń jẹ́ kí kinní ọ̀hún di mímọ̀ fún ọmọ Nàìjíríà wípé ọdún 2023, ìyẹn ètò ìdìbò lẹ́yìn tí yóò wáyé ń bẹ̀, ó ṣeé ṣe kí kinní ọ̀hún má padà wá ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ o. Wọ́n sọ̀rọ̀ náà jáde látàrí gbogbo wàhálà tó ń ti ìkọlù lẹ́yìn tó ń wáyé sí àwọn iléeṣẹ́ iléeṣẹ́ lẹ́yìn tó jẹ́ ti àjọ INEC náà o. Onwubiko ló ń padà wá ń tẹ̀wájú wípé ó tún padà jẹ́ ohun tó ojú tì ní pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò lé ìta ní lè tẹ́ ẹ̀kọ́ pèsè ètò ààbò fún ọmọ Nàìjíríà tó ń ti tètè fi ọwọ́ òfin mú àwọn àti láwílẹ̀ tó ṣiṣẹ́ náà lè tẹ́ wọ́n pé iye wọn padà tó bíi 20 níye ló máa jẹ́ pé wọn ò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ náà o. Ó pè pẹ̀lú gbogbo Nàìjíríà, pẹ̀lú gbogbo tí a ṣe ní ètò ààbò tó nílẹ̀ yìí tó ń ti àwọn òṣìṣẹ́ aláàbò lẹ́yìn tó pọ̀ níye ló padà jẹ́ ohun kàyéfì fún àwọn wípé wọn ò tí ì fọwọ́ òfin máwọn àti Láwí lẹ́yìn tó ń ṣiṣẹ́ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ INEC ló ti kọ́ jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ètò ìdìbò tọdún 2023 ló ṣeé ṣe kó padà fa wàhálà tó òun ti lọ́gbọ́lọ́gbọ́ lọ́dún tó ń bọ̀ o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn táwọn nílò láti lò lọ́dún ilé gbogbo kìíní ọ̀hún ti padà bàjẹ́ látàrí iná lẹ́yìn táwọn kan sọ síbẹ̀ tó ti bá àwọn kan tí ṣé wá ń ṣe ìkọlù oníbọn ságbègbè náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ Huriwa náà ó wá padà wá nàka lébù báyìí sí ààrẹ Muhammadu Buhari pé òun gan ló kọ̀ láti rí pé ó tètè dáwọ́ wàhálà tó ń ti ìkọlù sí àjọ INEC dúró látàrí bó ti ṣe ń wòran bí nǹkan ti ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé ṣẹ́rí bí ààrẹ Muhammadu Buhari ti ṣe kọ̀ láti pé wọ́n fọwọ́ òfin mọ́ àwọn àti Láwí náà, wọ́n sì fi ìyà tó tọ́ jẹ wọ́n tàbí wọ́n relé ẹjọ́ ló ṣe àfihàn wípé ìjọba fúnra wọn gan àwọn gan wà lẹ́yìn àwọn àti Láwí náà o. Wọ́n pé gbogbo ìgbà lẹ́yìn táwọn ti ń pè ìpè pé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè fọwọ́ òfin mú àwọn tó jẹ́ ọ̀gá àgbà nínú iṣẹ́ ológun tó ti ní iṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí yẹ wọ́n kò lẹ́nu iṣẹ́ lẹ́gbẹ́ ìjọba ọ̀hún kọ̀ láti ẹni tí a mọ̀ sí Alkali Usman Baba, wọ́n tún kọ̀ láti yọ àwọn ọ̀gá àgbà míì, ìyẹn bíi ọ̀gá àgbà Mùgùnù àtàwọn yòókù rẹ̀. Wọ́n pé gbogbo èyí lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti ṣe yìí, wọ́n pé ètò ìdìbò ọdún 2023, ẹ wò ó, kò lè wá ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Èyí wà nínú ìwé ìròyìn Daily Post léyìí tó post ẹ̀ sóde láàárọ̀ tòní. Ó yá, ẹjẹ́ mú mi èyí tó wà lóde láàárọ̀ yìí, òun gan ló ń jẹ́ kò di mímọ̀ tó sì ń pariwo tuntun báyìí wípé.
Ẹ wò ó, owó ayédèrú ti wà níta báyìí lẹ́yìn tó jẹ́ owó tó tóbi, lẹ́yìn tó jẹ́ owó 1,000 náírà, owó tà ń ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pín lẹ́yìn ọjọ́ péréte lẹ́yìn tí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe àgbéta owó lẹ́yìn tí ó jẹ́ 200 náírà tòun ti 500 náírà àti 1,000 náírà lẹ́yìn tó jẹ́ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ná lórílẹ̀ Nàìjíríà, ló máa jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ti ṣàdédé ṣàkíyèsí báyìí wípé owó kan lẹ́yìn tó jẹ́ 1,000 náírà kan ló máa yẹ pé ayédèrú rẹ̀ ti pọ̀ lóde báyìí o. Ẹnìkan lẹ́yìn tí ó sọ̀rọ̀ náà jáde nínú fọ́nrán kan ló jẹ́ kó di mímọ̀ wípé ní dèédé àkókò tó ń gbìyànjú láti lọ gbowó lọ́wọ́ àwọn tó ń gbowó lẹ́nu POS lòun ṣàdédé ṣàkíyèsí owó náà o. Ó pé àmọ́ ọ̀nà wà láti mọ owó lẹ́yìn tí ó jẹ́ ayédèrú tòun ti owó lẹ́yìn tí ó jẹ́ kì í ṣe ayédèrú o. Wọ́n pé ṣe rí owó gidi tó jẹ́ ògidì owó, ìyẹn 1,000 náírà, lẹ́gbẹ̀ẹ́ ẹ máa ṣàdérí kìíní kan léyìí tí ó dàbí àmì góòlù níbẹ̀, ìyẹn wúrà o. Wọ́n pe lọ́wọ́ ìsàlẹ̀ ní dèdè ọwọ́ ọ̀tún léyìí tó wà níbi tí wọ́n fi ọwọ́ sí níbẹ̀ lẹ́tì rí kìíní ọ̀hún bẹ̀ o. Àmọ́ èyí tí kò kí ń ṣe ògidì gangan léyìí tó jẹ́ ayédèrú, ẹ̀rí kìíní ọ̀hún bẹ̀. Ẹ wò ó, láìpẹ́ yìí lẹ́yìn ìgbà tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n gbowó tuntun lẹ́yìn tí ó pọ̀ lápọ̀jù síta, tẹ́ pé owó ọ̀hún ò padà wá kàǹkankan nílẹ̀ yìí, ẹ̀yìn rẹ̀yìn owó lẹ́yìn tó jẹ́ ayédèrú ti gbàlú kan báyìí o. Kọ́lọ́n wá padà ṣàánú wa nínú wàhálà lẹ́yìn tá a kóra wa sí nílẹ̀ yìí. Ó yá, ìmíì tó tún wà lóde ló ń pe lágbègbè kan lẹ́yìn tí ó jẹ́ ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Nkari, lẹ́yìn tó wà ní ìjọba ìbílẹ̀ Ini pẹ̀lú ìjọba ìbílẹ̀ míì tí a mọ̀ sí Ikwuano, ló mà jẹ́ pé wàhálà tí ń wáyé lágbègbè náà láti iye ọjọ́ ìwà o. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé wàhálà ọ̀hún ti ń wáyé sẹ́yìn sẹ́yìn, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wàhálà ọ̀hún ti wá padà gbòde kan. Wọ́n pé àwọn méjèèjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ló ti kọ́ fọwọ́ sí ìwé wípé àwọn ò jà mọ́ látàrí wàhálà léyìí tó wà lágbègbè náà lórí ilẹ̀ mi rèé, ibi gan lọ́dọ̀ ti wá dé o. Wọ́n pé ní ọdún 2006 wípé iye àwọn èèyàn léyìí tó wà lágbègbè náà ló mà tó ẹgbẹ̀rún bíi 9 níye ó lé ní 900 o. Wọ́n pé agbègbè tí a mọ̀ sí Area Usaka léyìí tó ń bẹ ní ìjọba ní ìpínlẹ̀ Abia ló mà jẹ́ wípé láàrin ọdún 1940 ní wàhálà ọ̀hún ti bẹ́lẹ̀ tipẹ́tipẹ́, àmọ́ tí kinní ọ̀hún wá padà wá gbọ̀nà tún yọ lọ́dún 2020 o. Wọ́n pé ní ọdún 2021 bákan náà wípé èèyàn tó tó bíi 18 níye ló ti padà gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ kan lẹ́yìn tó wáyé ní inú ìpínlẹ̀ méjèèjì. Wọ́n pé èyí ló wáyé látàrí ìjà léyìí tó tún wà láàrin àwọn ìjọba ìbílẹ̀ méjì tá ẹ̀ṣẹ̀ mẹ́nubà yìí o. Ìròyìn náà ló wá padà wá ń tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí wàhálà ọ̀hún ti ṣe pọ̀ lápọ̀jù lágbègbè náà o. Wọ́n pé ìjọba ìbílẹ̀ méjèèjì léyìí tí a mọ̀ sí Ikwuano pẹ̀lú ìjọba ìbílẹ̀ ìkejì ló máa jẹ́ kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kọlura wọn lọ́nà léyìí tí ò tọ́ o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà táwọn méjèèjì ń jà lórí ilẹ̀ tóun ti èyí tí ò kì í ṣẹlẹ̀ lágbègbè náà o. Wọ́n pé àti ìjọba ìbílẹ̀ Ikwuano tóun ti ìjọba ìbílẹ̀ Ìní lẹ́yìn tó wà níbẹ̀ ní ìjà òun ti ń wáyé. Wọ́n pé ṣe wá rí àwọn ilé ẹ̀kọ́ lẹ́yìn tó wà lágbègbè náà ló ti wà ní títìpa láti ọdún 2020 tí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí o. Wọ́n pe ṣe rí àwọn ilé ẹ̀kọ́ kan tiẹ̀ wà ń bẹ̀ tó yẹ pé igi ńlá ńlá ti bẹ̀rẹ̀ sí ní wù lágbègbè náà, àmọ́ àwọn ibòmíì wà tó yẹ pé igbó ńlá ló pọ̀ lágbègbè yìí o. Wọ́n pé kódà tó fi dé ilé ìwòsàn tó ń ti àwọn iléeṣẹ́ ńlá lẹ́yìn tó wà lágbègbè yẹn o. Wọ́n pé àmọ́ àwọn ibòmíì wà tó yẹ pé ilé ẹ̀kọ́ ọ̀hún, àwọn olùkọ́ lẹ́yìn tó wà níbẹ̀ tó bẹ̀rẹ̀ sí rí pé ẹ̀kọ́ ló yọ ńbẹ̀ lọ́pẹ́ ẹnìkan péré ló ń kọ́ wọn akẹ́kọ̀ọ́ níbẹ̀ o. Ẹ wò ó, wàhálà tó wà lágbègbè kan kò fàyè sílẹ̀ kí ilé ẹ̀kọ́ kó bẹ̀rẹ̀ sí máa lọ lóní gerege ní ìpínlẹ̀ Akwa Ibom. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara báyìí, níbi tí àwọn Fúlàní tó ń ti Miyetti Allah ti bẹ̀rẹ̀ sí ń dúnkòkò mọ́ ìjọba ìpínlẹ̀ Kwara lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó yá, wọ́n pe ṣẹ́rí àwọn ẹgbẹ́ Miyetti Allah kan lọ́mà ti ṣàdédé kọ lẹ́tà báyìí sí ìjọba ìpínlẹ̀ Kwara náà wípé ẹ tètè fi ẹni tí a mọ̀ sí ògbóǹtarìgì kan nínú iṣẹ́ lè tó ní ṣe pẹ̀lú jíjìyàn gbé ní ìpínlẹ̀ náà tó wọ́n bà tẹ́lẹ̀ rí, ìyẹn Àdó Usman Adamu o. Wọ́n pè ṣe rí Adamu yìí lọ́wọ́ bá látàrí ẹ̀sùn téyì lẹ́yìn tí wọ́n fi kàn án wípé ṣe ni ó ń jí àwọn èlò gbé lágbègbè náà, tó sì ń béèrè fún owó léyìí tó pọ̀ lápọ̀jù níye. Wọ́n pe ẹgbẹ́ Miyetti Allah yìí nínú lẹ́tà lẹ́yìn tí wọ́n kọ sí gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara náà ló ti bẹ̀rẹ̀ sí ní sọ fún gómìnà náà wípé àwọn ṣetán láti pé àwọn ò dìbò fún gómìnà yìí láti wọlé lẹ́lẹ́kejì lọ́dún 2023. Kódà àwọn yóò rí wípé gbogbo wàhálà làwọn bẹ̀rẹ̀ sí ní máa bá fà lágbègbè náà o. Ẹgbẹ́ Miyetti Allah yìí ló ti wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán báyìí láti rí pé àwọn gba Àdó Usman Adamu padà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ náà pẹ̀lú àwọn méjì míì lé ìtọ́fọwọ́ òfin mú wípé wọ́n jẹ́ àjínigbé o. Wọ́n bẹ̀rẹ̀ sí ń wí fún ẹni tí ń ṣe gómìnà náà wípé ṣẹ́rí Àdó yìí kìkì ń ṣe ajínigbé bẹ́ẹ̀, tó bá dá yín lójú, ẹ tètè gbé relé ẹjọ́ ká bẹ̀rẹ̀ sí ní fa kínní ọ̀hún lọ sọ́tún sósì o. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ Fúlàní lẹ́yìn tó wà lágbègbè náà làwọn náà bá tún kọ lẹ́tà padà wípé ẹ wò ó, Àdó Usman Adamu lẹ́yìn tó wò fi mú, ẹ tètè gbé lọ sílé ẹjọ́ kí ilé ẹjọ́ tètè mọ̀ wípé lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn yìí. Wọ́n pé ẹ̀yin gómìnà ìpínlẹ̀ Kwara gangan làwọn wà, àmọ́ ń báwo ni Miyetti Allah yóò ti ṣe máa bẹ̀rẹ̀ sí máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ ìjọba lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ yìí o? Wọ́n pé èyí jẹ́ ohun tó ti ń lójú púpọ̀ púpọ̀. Ẹ wò ó, ẹgbẹ́ Miyetti Allah wọ́n bẹ̀rẹ̀ sí ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ gómìnà ìpínlẹ̀ Kwara báyìí wípé kó yá tètè fọmọ àwọn lẹ̀ ẹni tí ó ń jiyàn gbé lágbègbè náà tá a mọ̀ sí Usman Ado. Ẹ wò ó, ìròyìn pọ̀ lápọ̀jù tó wà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Èmi tó ń bẹ ń bí ló wà nínú ìwé ìròyìn Punch tó pé àwọn ọ̀dọ́ mẹ́ta kan mà ti padà gbẹ́mìí báyìí lẹ́yìn táwọn Fúlàní kan tí wọ́n ṣe ìkọlù sí wọn tó sì gba ẹ̀mí wọn légbodò. Ó yá, ẹja mu báyìí. Wọ́n pé àwọn Fúlàní kan gan ni àwọn kan bẹ̀rẹ̀ sí ní fura sí báyìí pé ó ṣeé ṣe pé àwọn gan ni wọ́n pa àwọn ọ̀dọ́ bíi mẹ́ta kan lágbègbè tí a mọ̀ sí Àdákà lẹ́yìn tó ń bẹ ní ìlú Makurdi ní ìpínlẹ̀ Benue o. Wọ́n pé èyí ló wáyé lọ́jọ́ Friday lẹ́yìn ìgbà táwọn Fúlàní kan tó ṣàdédé ya wọ agbè kan níbi tí wọ́n ti padà gba ẹ̀mí lẹ́nu àwọn bíi mẹ́ta kan ní ìlú náà. Wọ́n pé ó ṣeé ṣe pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ará ìlú kan tòun ti àwọn àgbẹ̀ kan tí wọ́n ṣàdédé pa àwọn màálù kan látàrí báwọn màálù ọ̀hún ti ṣe wá jókòó lóko léyìí tí ò tọ̀nà rárá àti rárá o. Ẹnìkan léyìí tó pera rẹ̀ ní Takbim lẹ́yìn tó ń bẹ ní ìlú náà ló tún wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ̀rí àwọn mẹ́ta tí wọ́n pa yìí, ọ̀kan lára wọn lójú ọmọ ìlú, àwọn méjì lára wọn náà kò wá síbẹ̀ láti wá gbalẹ̀ ṣoko ìrẹsì. Àmọ́ àwọn ṣàdédé pé ńgbà kó táwọn bẹ̀rẹ̀ sí ní wá wọn lọ́jọ́ Sátidé làwọn ṣàdédé rí òkú wọn lórí ilẹ̀ ńlẹ̀ nínú igbó kan o. Wọ́n pé àwọn rí pé àwọn rí àpá àdá lára wọn lẹ́yìn tí wọ́n ti ṣá wọn ní ìṣàkúṣà o. Ẹnìkan lẹ́yìn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà ìpínlẹ̀ náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ìyẹn Paul Emba, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ṣe rí àwọn òkú yìí lẹ́yìn tí wọ́n rí yìí, ó bà òun lójú jẹ́ púpọ̀ púpọ̀, ó sì bani lọ́kàn jẹ́ o. Ó pé lóòótọ́ làwọn Fúlàní yìí ló ń ṣàdédé da màálù sínú igbó onígbó láti bẹ̀rẹ̀ sí ní jókòó lóko, àmọ́ kínní yìí ni ò bá àwọn àgbẹ̀ yìí lára mu tẹ́gbọ́n wọn fi padà pa màálù yìí tó sì fi sílẹ̀ nínú igbó náà o. Wọ́n pé èyí ṣe àfihàn bí gbogbo àwọn Fúlàní darandaran yìí ní ìwà ìkà yìí wà lọ́wọ́ wọn. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣẹ́ ni àwọn Fúlàní ọ̀hún tún wá padà wọ inú oko lóko lọ lẹ́yìn tẹ́kún padà wá pa àwọn àgbẹ̀ bíi mẹ́ta míì lágbègbè náà. Ẹ wò ó, àwọn Fúlàní darandaran padà pa àwọn ará ìlú bíi mẹ́ta kan tí wọ́n jẹ́ ọ̀dọ́ látàrí bí wọ́n ti pa màálù wọn kan lẹ́yìn tí ó jókòó ará ìlú náà. Ó yá, ẹja lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti padà gba bá Fúlàní kan lẹ́yìn tí ó jẹ́ ajínigbé lágbègbè náà o. Wọ́n pe ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ó ti padà bá ẹnìkan lẹ́yìn tó jẹ́ ajínigbé lágbègbè kan tí a mọ̀ sí Onígbẹ̀dú lẹ́yìn tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn níjọ́ Sunday ló padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní wá àwọn àti láàwí yìí, wọ́n pé àwọn tí kọ́kọ́ mú àwọn méjì náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́ fún àwọn wípé àwọn wọ̀nyí, àwọn ilé yìí làwọn jọ ń ṣiṣẹ́ ọ̀hún o.
Wọ́n pe ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tún gbó káàkiri ní ìpínlẹ̀ Ògùn làwọn padà fọwọ́ tó ẹni tí a mọ̀ sí Usman Aliyu lẹ́yìn tí àwọn ṣẹ̀ṣẹ̀ mú lọ́wọ́ lọ́wọ́ báyìí o. Wọ́n pe ṣẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn làwọn ṣàdédé gbọ́ròyìn wípé ṣẹ́rí ẹni tí a mọ̀ sí Usman Aliyu yìí lẹ́gbẹ́ ó Ṣàdé bọ́ta láti inú igbó kan níbi tó ti bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀kadà pé òun lọ sí agbègbè tí a mọ̀ sí Pápá Làǹtó lọ sí ìpínlẹ̀ Èkó. Àmọ́ ọwọ́ padà tẹ́ lẹ́yìn ìgbà tẹ́ pé ó ti padà ṣe iṣẹ́ lẹ́yìn tẹ́ pé ó pọ̀ lápọ̀jù tẹ́lẹ̀ kìíní ọ̀hún ó sì ti ṣe àkóbá fún un. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jí gbé ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ pé ó padà jẹ́wọ́ báyìí o. Wọ́n pé èèyàn bíi 6 ló ti jí gbé ní ìpínlẹ̀ Ògùn o. Òun fúnra yẹn padà jẹ́wọ́ wípé òun gan lòun wà ní ìdí báwọn ti jí àwọn kan gbé tí a mọ̀ sí Owólabí Abíọ́dún pẹ̀lẹ́lòmíì tá túmọ̀ sí Fakorede Kazeem lẹ́yìn tí àwọn jí gbé ní agbègbè Ìdí-Òrí ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ó pèsè rí Fakorede Kazeem yìí làwọn padà pa lẹ́yìn ìgbà tó kọ̀ láti rí pé ó rìn dáadáa nínú igbó lẹ́yìn tí wọ́n ti jí gbé o. Wọ́n pé kódà àwọn tó jẹ́ lòmíì gbé ta túmọ̀ sí Adékúnlé Esther lẹ́yìn tí ò ju ọmọ ọdún 10 lọ pẹ̀lú lòmíì ta túmọ̀ sí Adékúnlé Adébáyọ̀ tí ò ju ọmọ ọdún 15 lọ ní agbègbè tá a mọ̀ sí Ọlọ́mọ Wẹ́wẹ́ ní Rwanda ní ìlú Abẹ́òkúta bákan náà o. Ó tún tẹ̀wájú wípé ṣẹ́rí ní oṣù kẹwàá ọdún tí a tún wà yìí làwọn tó jẹ́ lòmíì ta túmọ̀ sí Fámúrewá làwọn jí gbé lágbègbè abúlé Ìjàyè ní ìlú Ṣóyọ̀yè ní ìlú Abẹ́òkúta o. Wọ́n pé kódà àwọn tó pọkọ rẹ̀ lẹ́yìn tí ò ju ọmọ ọdún 75 lọ. Wọ́n pé kódà àwọn ẹni tí a mọ̀ sí Festus Fámúrewá o. Wọ́n tẹ̀wájú pé lẹ́yìn ìgbà táwọn gbowó tó yẹ tó pọ̀ lápọ̀jù làwọn padà fi ìyàwó arákùnrin yìí sílẹ̀. Ẹ wò ó, ọwọ́ padà bá ajínigbé ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tó ń já àwọn èèyàn gbé lọ́nà tí ò tọ́. Kó lọ́n ṣàánú wa, kó ṣàjẹ́ kó máa ba àwọn àti Láwí yìí kalẹ̀ ìrúnmí lórílẹ̀‐èdè yìí tó ń ti ìpínlẹ̀ lẹ́yìn tí a wà. Ẹ wò ó, ẹ jẹ́ lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Èdùmàrè ló kúkú dirí ẹwà fákùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ kún mọ̀ wípé abala léyìí tó máa ń kẹ́yìn náà láti wà yìí, ìyẹn abala ibi tá a ti ń mú àwọn ìròyìn náà yànnà fún yín. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí yànnà ìròyìn fún yín láàárọ̀ tòní, máa fẹ́ kárí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Facebook, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ láǹfààní àti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ ṣáà rí pé ẹ gbàgbé láti pẹ́ pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ tá a mú wá fún ló ní ṣe pẹ̀lú bí ẹgbẹ́ kan tí a mọ̀ sí Huriwa ti ń sọ fún ìjọba àpapọ̀ wípé ẹ tí ì ṣetán fún ètò ìdìbò lọ́dún 2023. Ohun táwọn sì ń rí kò mú àwòrán wá pé ààrẹ Buhari gan ó ṣetán láti rí pé ètò ìdìbò ó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ lọ́dún 2023. Ó pé ìkọlù léyìí tó ń wáyé sáwọn ibi tí wọ́n ti fẹ́ ṣe àwọn iléeṣẹ́ ètò ìdìbò pátápátá láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ tábẹ̀ sí ní káwọn ìpínlẹ̀ yìí tó bá ti máa wọ bí 6 báyìí á tó márùn-ún, torí wípé wọ́n ní àwọn ìkọlù yìí ló ṣe àfihàn pé máa dán 20 tó wá fẹ́ ṣe ètò ìdìbò fúnra wọn kó lè jẹ́ káwọn ọmọ Nàìjíríà lè bọ́ta wá dìbò, tó pé láwọn tó lè ṣe ìkọlù sí iléeṣẹ́ INEC tó sì mú jẹ ìgbà wọn lọ wá ní ṣe ìkọlù sáwọn ọmọ Nàìjíríà fúnra wọn tó wá fẹ́ lọ dìbò.
Àwọn nǹkan wọ̀nyí ló bẹ̀rẹ̀ sí kan ẹgbẹ́ ìlú lóminú. Tọ́pẹ́ a ti wí fún ààrẹ Muhammadu Buhari lọ́pọ̀lọpọ̀ ìgbà kókó yọ àwọn tó wà nípò ológun kúrò nípò. Ṣé àwọn yẹn lágbára jù lọ ni? Táàrẹ òfin lè yọ wọn kó yọ wọn kúrò nípò, kó fún àwọn ẹlòmíì tó ṣe tán láti ṣiṣẹ́ kó fún wọn síbẹ̀. Tó bá fún wọn síbẹ̀, ó ṣeé ṣe kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú pé wàhálà rògbòdìyàn yìí kó lọ pátápátá ńlẹ̀. Òótọ́ tó wà ńbẹ̀ tó jìnnà sí rọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ yìí ló yẹ pé ẹlòmíì nu wọn, àwọn míì, àwọn olóṣèlú náà ló ń rán wọn láti ṣe. Ó yá, lọ ṣèkọlù síbí kálàáfíà má bàa lè ṣiṣẹ́ wáyé ni. Nígbà míì ẹ̀wẹ̀, àwọn fúnra wọn kọ̀ bẹ́ẹ̀ sí máa bínú pé àwọn òwe jẹjẹ, àwọn kan fẹ́ ṣètò ìdìbò, kíkì náà òun lè máa pọ̀ àbí kébi lè máa pọ̀, ó dá àwọn àtúnṣe ìkọlù. Ìmí ìsìrè àwọn kan tí ń jà fún nǹkan kan àbí ìmíì ló ń gbé ìgbésẹ̀ náà. Kí náà òun pín sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ làwọn olóṣèlú, ẹ̀kejì náà àwọn ọmọ gọ̀fẹ́ pé kọ́kọ́ wọn kọ́kọ́ dá wàhálà lẹ̀, ẹ̀ẹ̀kẹta làwọn tó pé wọ́n ń jà fún nǹkan kan ni. Àwọn kan wọ̀nyí la nílò láti wò dáadáa. Apá kínní lẹ́yìn tó ní ṣe pẹ̀lú àwọn olóṣèlú yìí ló jẹ́ pé ẹni tó ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Usman Baba náà ti kọ́ mẹ́nu bà tẹ́lẹ̀. Ṣé kí àwọn ọmọ gànfẹ́ yìí tẹ́ pé àwọn olóṣèlú fúnra wọn ló gbà wọ́n sẹ́nu iṣẹ́, pé ìgbà táwọn ò ti wọlé, ẹnikẹ́ni náà ò ní wọlé ni, àlàáfíà ò ní jọba ni. Ó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sínú kan wọlé tó sì bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn iṣẹ́ báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lákòókò tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ló ń gbẹ̀mí mì lójoojúmọ́. Tẹ̀pẹ́ wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣèkọlù fúnra wọn, ìmíì wọ́n á ṣe ẹlòmíì léṣe, ìmíì wọ́n á pa ẹlòmíì, ìmíì ìsìrí akọ̀rọ̀dé ṣùgbọ́n á kú gbám ìnira lọ ni. Òṣèlú bò bá ọpá bò bá ọ̀bùn lẹ́sẹ̀ òun là ń ṣe lórílẹ̀ Nàìjíríà, kò sí rọ́ńbẹ̀. Tó pé báwọn èèyàn ṣe ń gbẹ̀mí ara wọn, bó ṣe ń kú, bí nǹkan ṣe ń bàjẹ́ ńlẹ̀ yìí, bí wọ́n bá gbọ́ ẹ̀jẹ̀ tán, owó orí náà lẹ́tún máa wá padà túnṣe náà. Tẹ bá gbẹ̀mí èèyàn kan, ìyẹn ò ní pé ẹ̀mí tẹ gbà kó padà wá sáyé, ẹ̀mí ọ̀hún ti lọ nìyẹn. Ìkọlù lè táwọn nǹkan wá ṣe síra wọn, wọ́n tẹ̀sí wá gbàgbọ́ wípé báwọn bá kú tán, àwọn yóò padà máa kọlọ̀ rojọ́ lọ́dọ̀ Olódùmarè pé àwọn pa ní báyìí, àwọn pèèyàn báyìí. Nígbà míì ẹ̀wẹ̀, àwọn àtìláàwí lè gbọ́kàn máa yẹ látàrí pé wọ́n kò jẹ́ ọmọ gọ̀fẹ́, wípé ìwà burúkú ọ̀hún ti wà nù wọn láti lẹ̀, wọn ò fẹ́ kí àlàáfíà ò jọba nílùú. Wọn fún wọn kọ̀ dé gbé kinní ọ̀hún fúnra wọn láì pẹ́ nìkẹ́ni rán wọn. Àwọn kan sì rèé, nǹkan kan ló wà lọ́kàn wọn tó ń jà fún tẹ́nikẹ́ni ò tíì mọ̀. Lọ́jọ́ bá pẹ́ àbẹ̀sí máa bí wọ́n, wọ́n àbẹ̀sí máa sọ fún yín pé ìdí rèé, ìdí rèé táwọn fi gbé ìgbésẹ̀ yìí. Àmọ́ sísọ iná sí iléeṣẹ́ àjọ INEC, ṣó ní kí kebi kò lórílẹ̀ Nàìjíríà ni, àbí ṣó ní kí owó padà sípò? Báwọn ọmọ Nàìjíríà bá náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa báwọn àtìláwí ìjà, àwọn tó jẹ́ ìjọba, ọ̀nà wà fún wọn lọ́pọ̀lọpọ̀ láti bá yín jà. Ọ̀nà ìkíní rèé, àwọn olóṣèlú nígbà míì wọ́n máa ń lo ọgbọ́n ẹ̀yàmẹ̀yà, wọ́n á sọ ẹ̀yàmẹ̀yà sí yín láàrin, ẹ̀ bẹ̀rẹ̀ sí máa bára yín pò ó. À ń rẹ́yìn tẹ́yìn ṣe ń bára yín pò yẹn, àwọn ṣe kí ni, àwọn tí àwọn kọjú sí nǹkan míì láti máa mú ṣe. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa jà lábẹ́lẹ̀, àmọ́ àwọn ò ní bá yín jà, wọ́n kọjú sóhun tó kàn wọ́n ni. Ìkíní tó fi ń bá àwọn ọmọ Nàìjíríà tó ìkíní tó máa fi wọlé sáwọn ọmọ Nàìjíríà lára, àwọn ò sì ní mọ̀. Ká tó dijú ká tó là á, wọ́n ti sọ dáńtí wọn, a ti rí wọn lókè. Ẹ̀ẹ̀kejì, wọ́n tún lọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn nígbà míì. Wọ́n nígbà àwọn fajókàyọ̀ òṣèlú lẹ́rìí yẹn, wọ́n á foríṣiríṣi nǹkan yọ. Èyí á sì máa ṣe ìpalára fún àwọn ọmọ Nàìjíríà. Ìgbà tó pé tó bá yá, tó bá ní pé ẹ bá ní pé igbá kan àwo kan, wọ́n ti mọ nǹkan tó ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà jẹ́ pé wọ́n á fi tù yín nínú. Nígbà míì ẹ̀wẹ̀, wọ́n lè ra gbé nǹkan kan wá fún yín, ìyẹn lè máa jókòó tí ẹ máa bẹ̀rẹ̀ sí máa wò lórí tẹlifíṣàn. Àwọn yìí kí ni àwọn ń bá tiwọn lọ, wọ́n ń kó yín sápò tiwọn, kí ló kàn wọ́n? Kọ́lọ̀ ń ṣàmì lórí Nàìjíríà ni. Wọ́n pé kọ́lọ̀ ń jẹ́ kí ètò ìdìbò kó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Pẹ̀lú bọ́ọ̀ lẹ́yìn tó ń jáde yìí, kódà ẹni tó ṣe ọ̀gá àjọ INEC ti sọ̀rọ̀. Ó ní pé ètò ìdìbò 23 Ẹ̀rù ń bọ̀ wọ́n kọ́lọ̀ ń jẹ́ kó lọ láìsí wàhálà. Ó túmọ̀ sí pọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọn gan máa bẹ̀rù báyìí láti bọ́ta lọ dìbò. Bí ọ̀gá INEC bá ń sọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́, kí ni káwọn ọmọ Nàìjíríà wá ṣe? Òun ló mú kí àjọ tí a mọ̀ sí HURIWA káwọn náà tún sọ̀rọ̀ pé ó túmọ̀ sí pé ààrẹ Buhari gan ò ṣetán láti pé ètò ìdìbò 23 ó padà wáyé láìsí wàhálà. Tó bá yẹ kó ti mú àwọn àti láàwí yìí kó ti fìyà jẹ wọ́n. Apá ibi tá a ṣe wà rèé, ibi tá a ṣe kọrí sí rèé, ibi tá à ń lọ àti ìmọ̀ o, àwọn ibi tá à ń bọ̀ ó yé wa yékéyéké. Nínú ìròyìn kan lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí tá a mú kà fún yín ló ní ṣe pẹ̀lú bí wọ́n ti sọ pé owó lè tó jẹ́ ayédèrú, ìyẹn 1,000 náírà, ó ti pọ̀ lápọ̀jù báyìí níta. Wọ́n lè yí pọ̀ látàrí pé kí ni owó lè tó jẹ́ owó tuntun ọ̀hún kò tó nǹkan kan. Tá bá béèrè lọ́wọ́ ẹlòmíín pé ṣé o ti rí owó tuntun, á sọ pé òun ti rí, àmọ́ orí fọ́nrán orí fóònù lòun ti rí. Ó pé òun fojú òun kan báyìí, òun ti fojú òun kan. Kí lè túmọ̀ sí? Ó túmọ̀ sí pé owó tuntun ọ̀hún kò tí ì pọ̀ lápọ̀jù síta nìyẹn. Èyí wá ń padà wá ń ṣe okùnfà kó wá fún àwọn kan láǹfààní láti ṣe ayédèrú owó yìí síta. Ṣe pé owó tó bá pọ̀ dáadáa lápọ̀jù ni ò ní sí wàhálà tàbí ìdààmú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ pé tó òun bá pọ̀ dáadáa àti ṣe ayédèrú ẹ̀ á le. Àmọ́ ọwọ́ tí a wà yìí, wọ́n pé ayédèrú owó yìí òun ló pọ̀ ń tà báyìí. Ẹnìkan tó tẹ̀ wá rúwọ̀ òun wá padà ń ṣàlàyé pé lọ́wọ́ ìsàlẹ̀ mi owó yìí, ẹ rí kíní kan bíi wúrà, ẹ rí lọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ̀ níbi tó pé wọ́n fi ọwọ́ sí, ìyẹn ibi tó àwọn kan lóyìnbó pè ní signature lápò ọ̀tún yín, gẹ́gẹ́ bí ẹnìkan ti ṣe ṣàlàyé o. Wọ́n ní pé owó ayédèrú yìí náà ti wà ń ta báyìí, àwọn èèyàn láti lajú wọn kó wà lójúfò. A ń láti wí fẹ́yìn ọmọ Nàìjíríà, a ń láti sọ fẹ́yìn tó wà lókè òkun bákan náà tí pẹ̀lú míì ń bọ̀ lé fọdún, kí wọ́n bá lọ kó sí wàhálà tó ti páńpẹ́ owó léè tó jẹ́ owó ayédèrú léè tó pọ́n ti wà ń ta báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé gan pé ní ọ̀sẹ̀ tó kọjá, báǹkì àpapọ̀ pàṣẹ fáwọn iléeṣẹ́ báǹkì láti máa kọ àwọn nọ́mbà kan tí a mọ̀ sí serial number kó máa kọ sílẹ̀ léè tó jẹ́ owó tuntun lẹ́yìn tó fi síta. Ìdí wà ń bẹ̀, kò yí àwọn akọ́lágbà àkọ́kọ́ gbà tó kọ́kọ́ ka ròyìn gbà ní ìtumọ̀ eléyìí, àmọ́ nísìnyí ó ti ń yé wa. Ìdí tí owó tí ó jẹ́ tí ó tó jẹ́ ayédèrú ìfẹ́ tó pọ̀ ń tà ni pé owó tí ìjọba àpapọ̀ fúnra wọn ṣe síta kò tó nǹkan kan. Ẹ̀kú owó tẹ́ pé kò tó mílíọ̀nù 1, ẹ̀kú fún báǹkì pé ẹ gbà owó tẹ́ máa ná rí. Ẹjọ́ báǹkì tẹ́ pé ẹnìkan lè wá bẹ̀ kó lóun fẹ́ gba mílíọ̀nù 10 náírà, kó lóun fẹ́ fi ṣe àwọn iṣẹ́ àkànṣe lè tó gbélé òun lọ́wọ́. Ẹlòmíín ná mílíọ̀nù lọ́nà 30 náírà láti ṣe àwọn iṣẹ́ ńláńlá kan. Ẹ wá fún yàn kan, ẹ wá fún báǹkì kan ní mílíọ̀nù 1 náírà. Ẹ jọ owó kíni? Owó tí ò ran àwọn oníbàárà bíi márùn-ún lásán. Nàìjíríà la wà, nǹkan tí wọ́n gógó, tí nǹkan dẹ̀ ṣe wọ́n gógó yìí ó ń ṣàkóbá fún bá ṣe ń náwó ni. Ló fi jẹ́ wípé báǹkì àpapọ̀ nílẹ̀ yóò lè sọ pé àwọn fẹ́ ṣe ìdínkù sí iye owó táwọn èèyàn máa gbà, kò ṣeé ṣe. Àfi táwọn máa bẹ̀ sí máa ra pure water ní ₦5, táwọn máa bẹ̀ sí máa ra ìrẹsì bíi ₦40 padà táyé ìgbà kan. Àmọ́ lọ́rọ̀ táwa yìí, wọn ò lè ṣèdínkù sí pé owó tó ń sọ yìí kò tán ọmọ Nàìjíríà jẹun láàrin ọjọ́ 2. Nǹkan tó ń gógó, àfi tẹ́ pé wọ́n fẹ́ kí ebi pa àwọn èèyàn nǹkan ló kù. Tó pé apá ibi tá wà òun rèé o, ibi tá ń lọ kò tí ì yé wa. A mú ìròyìn míì wá fún yín tó ní ṣe pẹ̀lú bí àwọn ẹgbẹ́ Miyetti Allah kan ti ṣe ń pè wípé gómìnà ìpínlẹ̀ Kwara tó bá mọ ohun tó dáa fún un láti ṣe gẹ́gẹ́ bí gómìnà, àwọn à ń bẹ̀ ni o, fọmọ wa sílẹ̀, fi ọmọ wa sí ni, fọmọ wa sílẹ̀ tó mọ̀ sí Ado Usman Adamu. Wọ́n pé ọwọ́ ọlọ́pàá ló tarákùnrin tẹ́lẹ̀ ní ìgbà tí wọ́n mọ̀ pé ó ń jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Kwara, ó sì ń gbowó ribiribi lọ́wọ́ àwọn èèyàn. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀jẹ̀ àròyìn létí nígbà kan rí, ó fẹ́ lè má sí ọjọ́ kan tá máa kàwé yìí pé wọ́n jíyàn gbé ní ìpínlẹ̀ Kwara. Tẹ́ bá mọ̀ ti dáadáa.
Kò sí ọjọ́ kan tá à ní kàròyìn pé wọ́n jiyàn gbé, wọ́n jiyàn gbé bí wọ́n jiyàn gbé bí. Wọ́n sì ń béèrè fún owó ni mílíọ̀nù 10 náírà, 20 mílíọ̀nù náírà, 100 mílíọ̀nù náírà, 50 mílíọ̀nù náírà tó ń béèrè nìyẹn. Kódà wọ́n jí ọmọ kéékèèké gbé bẹ̀ lágbègbè ńbẹ̀, ibi tí wọ́n burú dé ńbẹ̀. Ọwọ́ wa padà bàkan lára wọn báyìí tá a mọ̀ sí Ado Usman Adamu. Ẹ ṣàkíyèsí pé lẹ́njọ́ mẹ́ta yà gbọ́ pé wọ́n jiyàn gbé lágbègbè yẹn mọ́. Wọ́n pé òun nìkan kọ́, òun àtàwọn bíi méjì míì wọ́n ọwọ́ bá wọn dárúkọ àwọn méjì yòókù. Wọ́n níṣe ni àwọn Miyetti Allah bá dé ló bá pé ọmọ àwọn ni o, èèyàn àwọn sì ni, kò ń ṣe ajínigbé. Ìjọba ìpínlẹ̀ Kwara, ẹ lè ní pé fẹ́ gbé lọ ilé ẹjọ́ o, bẹ́ẹ̀ ẹ lè ní pé fẹ́ fi sẹ́wọ̀n, ẹ filẹ̀ kò má rí ní bíbẹ̀ kọ́. 2023 kò ní rọgbọ fún àwọn àtẹ̀yìn. Àwọn máa rí pé ẹ wọlé bàbá lọ́dún 23. Báwo ni ètò ààbò tí wá ṣe kan ètò ìdìbò? Torí pé ẹ̀yin fẹ́ gbẹni tí ń lẹ̀ báyìí, ẹ wá ń fi ètò ìdìbò ẹ fi ń dún mọ̀húrú mọ̀húrú mú àwọn ará ìpínlẹ̀ Kwara kọ́ fóńtọ̀ múlẹ̀ kó tún kọ̀ntínú, kọ́ filẹ̀ kó tún tẹ̀síwájú ní iṣẹ́ ìbílẹ̀ tó mọ̀ ṣe. Wọ́n pé àwọn ò ní gbà o. Wọ́n pé bí gómìnà bá wọn pé dáa pé kò tẹ̀wọ̀n lọ́wọ́, wọ́n lè gbé lọ sílé ẹjọ́. Àmọ́ ohun tó dá wọn lójú ni pé ẹni yìí kò ní ṣàjínigbé. Apá bí la fẹ́ wò sí. Mo ṣàkíyèsí lẹ́jọ́ mẹ́ta yẹn pé mo ò fi bẹ́ẹ̀ gbọ́ ìjínigbé ní ìpínlẹ̀ Kwara lẹ́jọ́ mẹ́ta yìí. Tẹ́gbẹ́ tẹ́lẹ̀ wọ́n lè jíyàn bíi mẹ́ta gbé láàrin ọjọ́ kan. Tó bá jọ́ kejì ẹ̀ tún kà míì, bó jọ́ kẹta ẹ̀ tún kà míì. Kò sí ọjọ́ kan tó wọn kì í jíyàn gbé lágbègbè náà, àgà ní ìpínlẹ̀ Kwara yẹn. Àmọ́ lẹ́jọ́ mẹ́ta yìí kí ní ọ̀hún lọlẹ̀ wọ́ọ́, àṣẹ wọn ti fọwọ́ òfin mú ọ̀kan lára wọn ni. Abalajọ tí ìjínigbé ṣe lọlẹ̀ pátápátá lágbègbè yẹn. Èyí túmọ̀ sí wípé àwọn tó ń jiyàn gbé lọ́wọ́ ti báyìí o. Ìgbà tẹ mú èèyàn kan wípé àwọn ajínigbé, ẹ sì gbọ́ nǹkan kan mọ́ pẹ́nikẹ́ni jiyàn gbé. Àá, ṣé ẹ ti mọ̀ wípé àjẹ́ tó kí lànà ń wọ́n ló pamọ́ tó kú lónìí jẹ́? Tó pé kíní ọ̀hún ó jọra wọn. Miyetti Allah yìí sì rèé, tẹ́ bá wò ó dáadáa nínú ìtàn fáwọn tí ò gbàgbé, àwọn ló máa ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n máa dún mọ̀húrú mọ́lẹ̀ mọ́ àwọn Yorùbá pé tẹ́ ẹ̀ bá gbà wọn láàyè káwọn ṣe gbá káwọn ṣàwo, ẹ̀ bá nígbà táwọn máa fojú yẹn rí. Wọ́n á tún kò sẹ́ni tí wọ́n kì í dún mọ̀húrú. Kódà wọ́n wà nínú àwọn tó ń ṣèjọba ńlẹ̀ yìí. Wọ́n ń jókòó ṣèpàdé pọ̀ ní Àbújá. Wọ́n tún dún mọ̀húrú mọ̀húrú mọ́ gómìnà báyìí. Gómìnà ò tiẹ̀ lè pàṣẹ ìpínlẹ̀ mọ́, àwọn tó máa pàṣẹ ti wà ńlẹ̀ yẹn làwọn Miyetti Allah. Àmọ́ àwọn Fúlàní kan tó wà lágbègbè náà tó ń gbé ńbẹ̀, àwọn àgbẹ̀ láyé ń bí kò jọ́, ẹ máa fi ta nílẹ̀, ẹ máa fi lẹ̀, ẹ máa fi ẹ kó gbélé ilé ẹjọ́ kó mọ̀ pé lóòótọ́ bíyá ajínigbé ní àbí kò ṣe ajínigbé, àmọ́ wípé wọ́n máa fi lẹ̀ yẹn láíláí kò jọ́ ń bí. Àwọn làwọn mọ̀ kan tó ju àwọn rí ní ìgbà tẹ́ni yìí tó wà tẹ́gbẹ́ àwọn ọlọ́pàá ò tíì mú. Wọ́n pé ó lọ ẹ̀wọ̀n kò lẹ́wọ̀n yìí ò tiẹ̀ kan àwọn. Ohun tó kàn wọ́n ni pé àwọn á sì ṣe àtìlẹ́yìn fún ẹni táwọn fẹ́ ṣàtìlẹ́yìn fún. Ohun táwọn fẹ́ mú jáde níbẹ̀ kò ń ṣe ẹ̀rọ ètò ìdìbò. Ohun táwọn fẹ́ mú jáde níbẹ̀ ni wípé báwo ni ẹgbẹ́ kan ti ṣe máa bọ́ta láti wá máa dìgbè lẹ́yìn tí wọ́n mú pé òun gangan ni ajínigbé. Kọ́lọ́pàá dẹ̀ tó múyàn pé ajínigbé ni. Ẹ̀wọ̀n ọlọ́pàá òun dédé mú Fúlàní tí ò bá nídìí ìṣẹ́kùn dédé ṣẹ̀. Bọ́lọ́pàá bá mú àwọn èèyàn, bá mú Fúlàní, mọ̀ pé wọ́n ń pẹ́, àmọ́ tó pẹ́ lágbègbè yẹn kíní ọ̀hún pọ̀ dápọ̀ jù, wọ́n sì mú kíní ọ̀hún sì dákẹ́. Àà, wọ́n á ní kọ́kọ́ filẹ̀. Ó túmọ̀ sí pé àwọn àtìláwí báwọn bá ń ṣe ohun burúkú, ohun burúkú wọn ló da, àmọ́ báwọn bá ṣèkọlù sáwọn, wọ́n á bẹ̀rẹ̀ sí pa wọ́n bẹ̀rẹ̀ sí máa sunkún. Àwọn àtìláwí ló tún gbè lẹ́yìn ara wọn. Àmọ́ ìkan wá fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sọ wípé ìyá kan tó jẹ́ ìyá agbésùnmọ̀mí kan ló ń pe ìwà ọ̀dọ́ lọmọ òun wù tó fi ń já àwọn èèyàn gbé. Ibi káwọn ọmọ Nàìjíríà kọ́ ṣàfilẹ̀, ẹ ṣàfilẹ̀ ní ìwà ọ̀dọ́ ló ṣì ń wù. Ó túmọ̀ sí pé àwọn àtìláwí àwọn gan ló máa ń gbé wọn ò rí wà gẹ́gẹ́ bí ìwà burúkú rárá, wọn ò rí gẹ́gẹ́ bí ìwà tí ò dáa.
Wọ́n ti gẹ́gẹ́ bí ìwà tó yẹ pé ó ti dàṣà àti ṣe tiwọn lọ́dọ̀ wọn bẹ̀. Bí ìyá bá lè máa sọ wípé ohun tí ọmọ rẹ̀ ṣe kò ń ṣe ohun tí ò dáná, ẹwẹ́ ìwà ọ̀dọ́ ni, ó túmọ̀ sí wípé àwọn fúnra wọn gan, ìgbà táwọn gan wà lọ́dọ̀ àwọn gan jiyàn gbé. Ó túmọ̀ sí pé àwọn Miyetti Allah fúnra wọn, wọn ò rí nǹkan burúkú nínú pé kéèyàn máa jiyàn gbé. Ohun tó yẹ kó sọ fún ìjọba ni pé ìjọba ètè wá ìdí kíní ìdájú dáadáa kẹ́ lè di òtítọ́ ọ̀rọ̀ mú bẹ́ẹ̀. Tó pé fífi sílẹ̀ yẹn, ó túmọ̀ sí pé wọn ò dẹ̀ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ mú òótọ́ àti tó jẹ́ irọ́ bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé tó bá pa dájọ́ pé kóńtọ̀ nǹkan bóyá dájọ́ kú fún àbí wọ́n dá pé ẹ̀wọ̀n gbére, ó túmọ̀ sí pé wọ́n máa padà gbógun ti ìjọba ìpínlẹ̀ yẹn ni. Òun ni káwọn kan máa dún mọ̀rú mọ̀rú mọ́ yín, kẹ́sì máa wọ́n lójú láì gbé ìgbésẹ̀ kankan. Wọ́n á sọ, wọ́n á sì lọ bẹ́ẹ̀. Ẹ ti rí àwọn tó ń ṣèjọba báyìí, ẹ ti rí àwọn tó wà gbá pọ̀ lọ wọn, àwọn tó gbá wà lọ́wọ́, ẹ ti rí wọn báyìí. Tó pé ohun tá a fẹ́ sọ, wọ́n ní pé ẹ̀kọ́ fúnra ẹ ti fojú mímu hàn. Ohun tí mi rí lápá àwọn àti láwí ni pé wọn ò rí wà burúkú gẹ́gẹ́ bí ìwà tẹ́ pé ó burú jáì, wọ́n gẹ́gẹ́ bí àṣà àti ìṣe tiwọn ni. Kò filẹ̀ kò mọ̀ láyọ̀ tàlàáfíà, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn ò ní dìbò lọ 23. Ó dáa, kò sí wàhálà. Apá abita kàn rèé, apá abita forí sọ rèé, kọ́lọ̀ wá ṣàlùwà ń bẹ̀ ni. Amúhùnwá fún yín láàrọ̀ èyí tó ní ṣe pẹ̀lú bí àwọn tí ó jẹ́ Fúlàní kan darandaran tó ti ṣe pa àwọn ọ̀dọ́ bíi mẹ́ta kan ní ìlú kan ní ìlú Makurdi ní ìpínlẹ̀ Benue. Wọ́n pa àwọn ọ̀dọ́ mẹ́ta tí wọ́n gbẹ̀mí wọn yìí, ìkan lára wọn ló jẹ́ ọmọ ìlú, méjì lára wọn jẹ́ wọ́n wá láti òkè wá láti wá gba ilẹ̀ kó lè fi ta ìrẹsì àbí kó lè fi gbin ìrẹsì ó jàre. Wọ́n ní àwọn Fúlàní kan lọ́kọ́ da màálù sínú igbó wọn. Wọ́n ní pé ọ̀sẹ̀ kan sẹ́yìn kí wàhálà yìí tó ṣẹ̀ ní kíní ìwáyé. Wọ́n ní pé àgbẹ̀ tó wà lórí oko yìí ó bá rí àwọn màálù tó ń jẹ oko ẹ̀. Wọ́n ní wọ́n yẹ ti bà nǹkan jẹ́ lọ rẹ́rẹ́. Ẹsẹ̀kẹsẹ̀ ló pa àwọn màálù yìí, àmọ́ ó fún wọn lẹ̀ lórí oko yẹn, kò ṣe nǹkan. Wọ́n ní ìgbà táwọn Fúlàní wá rí màálù yìí, ó ká wọn lára. Àtìgbà náà tí wọ́n ń dẹ wọ́n ní ìlú yìí. Wọ́n wá padà wá sóko yìí, wọ́n wá rí ọ̀dọ́ kan pẹ̀lú àwọn bíi méjì míì, wọ́n bá ṣá wọn ní ìṣàkúṣà tó sì gbẹ̀rù wọn. Ìwádìí wá ń fi àfihàn wípé ṣe rí àwọn tó jẹ́ Fúlàní tó wà lágbègbè yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà ló gbà wípé àwọn làwọn ní, àwọn làwọn lágbègbè yẹn, àwọn làwọn sì níjọba. Wọ́n gbà wípé kò sí nǹkan ohun táwọn bá ṣe pátápátá àṣegbè ni. Èwo ni kéèyàn máa da màálù sínú oko olóko kó bà nǹkan jẹ́ tán, tó bá wá ṣe ìkọlù sí màálù tí ẹ̀ ń bọ̀ wá gbà mí lẹ́nu àwọn èèyàn. Àwọn Fúlàní ló ń tọ́ àwọn èèyàn àwọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn adáranjẹ yìí ń tọ́ àwọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn ìjọba ò ṣe nǹkan kan sí kí ni àwọn sì ń lọ báyìí. Àwọn tó jẹ́ ìjọba ìpínlẹ̀ náà ó ti sú wọn. Wọ́n ti sọ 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 tó dàgbọ́n, wọ́n ti rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá báyìí. Ìjọba àpapọ̀ ti rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ìyẹn gómìnà tó wà ní ìpínlẹ̀ Benue, Samuel Ortom, wọ́n ti rí gẹ́gẹ́ bí ọ̀tá báyìí torí ìròyìn tó kọ́ tó jáde lánàá tí ìjẹta ní ọ̀sẹ̀ tó lọ ní pé ó yẹ àwọn gómìnà yìí, ó yẹ kí ìjọba ti wọ́n gbọ́ ọkọ̀ fún wọn lẹ̀, ààrẹ kọ̀ fún wọn lẹ̀ ni. Tí Fẹ́mi Adésínà sọ pé ààrẹ kọ̀ fílẹ̀, wọn ò fẹ́ ṣe nǹkan fún wọn. Bọ́n ti ṣe ń sọ̀rọ̀ tó lórí ọ̀tún ṣe pẹ̀lú ètò ààbò lápá ọ̀dọ̀ wọn, wọ́n ti sọ wọ́n di ọ̀tá. Ẹ wá wo ohun tó tún ṣẹlẹ̀ báyìí. Bí ọ̀bá dáwọn àti láwì lọ́wọ́ kọ́, wọn ò ní yé hùwàkiwà. Bẹ́ẹ̀nikẹ́ni ò bá dìde sí kìíní yìí, wọn ò ní yé hùwàkiwà. Wọ́n kọ̀ láti rí pé wọ́n mú ètò ààbò lọ́kùnkúndùn. Ìwàkiwà ìyá tún á máa peléke sí ni. Ká tó di ká tó làwọn àpẹ̀mú gbìyànjú tó wà lórílẹ̀ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí ló ń gbomi lójú àwọn èèyàn, àmọ́ bí àwọn tó wà lókè bẹ́ẹ̀ tó kò kàn wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní tíkẹ̀ẹ̀tì, wọ́n sì tún ní pásítọ̀tì àtàwọn nǹkan míì àtàwọn ohun ìwé tó fi lè fò lọ sókè òkun tí wàhálà bá délé ní. Nílẹ̀ òbẹ́ gbọ́n fi ní private jet fún kó lè fò láì ṣe pé wọ́n rí ìdíwọ́ àbí ìdènà rárá ni. Gbogbo ẹbí wọn wà lókè òkun, ó kà wọn nìkan. Ìjọ tí wàhálà bá dé, àwọn àti láwí lọ. Kọ́lọ̀ wá ṣàánú wá ńlẹ̀ yìí. Ṣé àwọn tó ṣẹlẹ̀ ní Afghanistan Ìgbà tí yìí wáyé, ìgbà tí di pé wàhálà bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn darandaran nílùú ọ̀hún wọ́n ṣe kí ni? Wọ́n fò fẹ̀rẹ̀ lọ, wọ́n fò fẹ̀rẹ̀ ni. Àwọn ọmọ orílẹ̀-èdè náà ló wá kù ńlẹ̀. Wọ́n kọ́ àwọn ọmọ ìlú náà sí kíni, sí yọ̀yọ̀. Ìlú ìta mú wá fún ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe mú ajínigbé kan ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní pé wọ́n tiẹ̀ mú òun tiẹ̀ ní ìgbà tó bọ́ta láti inú igbó. Ó fẹ́ sá lọ sí ìlú Èkó. Ọwọ́ bàbá wọ́n pe arákùnrin tẹ́rí yìí, ó jí ọ̀pọ̀lọpọ̀ àwọn, ó ti jí àwọn bíi 6 gbé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní kódà ó tún pa ẹnìkan, ó pa ọkọ ẹnìkan lára àwọn tẹ́ pé ó jí gbé. Wọ́n ní pé lẹ́yìn ìgbà tó jí àwọn tó jí gbé yìí, tó jí wọn gbé, ló jẹ́ wípé òun àtàwọn yòókù rẹ̀ lọ́jọ́ jí wọn gbé. Àmọ́ lẹ́yìn rẹ̀ yìí ńkọ́, wọ́n padà bá méjì, àwọn yòókù sá lọ, òun nìkan ló wá kù, tó àwọn yòókù ti padà fọ́n lùgbẹ́. Òun tó wá kù sí ọwọ́ ti wá bá, ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n ní kódà ó ń jẹ́ kó di mímọ̀ fún wọn wípé àwọn òṣè máa ṣe, àwọn òṣè máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Gbogbo àwọn tó bá jí gbé ọ̀hún tó máa ń padà wá báyìí pé ah, òun ni lóòótọ́, ẹ mú dáadáa, ah, òun ni, ẹ fokùn so, òun ni, ah, ẹ má mú, ah, ẹ fi ṣéènì sí lọ́wọ́, ah, àtìláwí le gan. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn àtìláwí ti wọlé sí wa lára. Ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ń ṣọṣẹ́, àwọn pàṣẹ máa nígbà àwọn kọ́ ẹ, àwọn àti ìmọ̀ àwọn sì rèé o. Lẹ́yìn rẹ̀ yẹn àní gbọ̀n kankan mọ́, kíní ọ̀hún á kú síbẹ̀ wọ ilé ẹjọ́, àní wọ́n lọ sẹ́wọ̀n, ká tó mọ̀ wẹ́wẹ́wẹ́ ó bọ̀ta. Àwa ní kíkí ní ọ̀hún wọn máa pọ̀ lápọ̀ jù. Ọkàn wọn balẹ̀ ní wọ́n mọ̀ pé àwọn ò lè ṣẹ̀wọ̀n. Àmọ́ tẹ́ pé olè kékeré lọ́mú, a sì lọ sẹ́wọ̀n bí ẹni tó lọ jí bisikíìtì ló lọ ní àìdá nínú kó tó lọ sẹ́wọ̀n, àbí kó tó sanwó ìtanràn, àbí káwọn ọmọ Nàìjíríà tẹ̀ ti sọ náà sí lára kó tẹ̀ ti gbẹ̀mí ẹ̀. Àmọ́ bàbá mú agbésùmọ̀mí, ọmọ ìjọba nìyẹn, ó yẹ sí nǹkan táwọn ẹnikẹ́ni lè ṣe sí. Àwọn àtìláwí ti wà lára wa, wọ́n ti wà láyìíká, wọ́n ti wà pẹ̀lú wa, a sì fura. Wọ́n ní ikú ń bọ́ mọ́rin ọmọ ò fura. Wọ́n ti gbàjọba gan lọ́wọ́ wa tá a tún mọ̀. Ẹ jẹ́ máa wọ̀rọ̀ nù ibi tó máa bá lọ tí wọ́n mú méjì tẹ́lẹ̀ kí wọ́n máa mú òun fúnra ẹ̀. Ẹ jẹ́ ká máa wo ibi tó máa bá ọ̀rọ̀ ọ̀hún lọ. Tí pé àwọn àtìláwí yìí wọ́n ń gùn níyẹ̀ lápọ̀jù. Ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ fúnlé ọdún, ẹ rí i pé ẹ ṣọ́ọ̀ṣì ibi tẹ́ máa rìn sí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá sì dé, bó bá ṣe é ṣe gan, ẹ lè má sọ fún ẹnikẹ́ni pé ń bọ̀ gan. Bó bá sì ṣe sọ fún ẹnikẹ́ni, ẹ rí pé ń tẹ́ pé ẹ lè fọkàn tán ni. Torí pé àwọn àtìláwí yìí, kọ́lọ̀ ṣàánú wa lápá ibi táwa yìí ni. Ó dáa, láyé ọ̀dọ̀ yín bẹ̀ yẹn, kí lẹ rò lọ́kàn yín? Èròǹgbà tí ń ṣe pàtàkì púpọ̀ láti fi sọwọ́ sọ́wọ́ sàlẹ̀. Gbogbo èròǹgbà yín pátápátá tẹ́ ń fi sọ́wọ́ sàlẹ̀ ń bẹ̀ láǹkà. Ó sì ń yé wa yékéyéké, inú wa ń dùn púpọ̀ wípé ẹ̀ ń fọkàn bá wa ká lọ. Inú wa ń dùn torí pé lọ́pọ̀lọpọ̀ bàtà bá rí ohun tẹ́ fi sọ́wọ́ sàlẹ̀ ń bẹ̀, á mọ̀ pé àwọn èèyàn wá wà pẹ̀lú wa, wọ́n sì ń fọkàn bá wa ká lọ. A dúpẹ́ o, a sì mọ̀rí yín, à ń pé ẹ ṣé gidi gan. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, wọ́n sọ pé àwọn ọmọ rírì bẹ́ẹ̀ ti ṣe ń tẹ̀lé wa, tẹ̀sí ti ń bá wa ká lọ lórí ìkànnì yìí. Gbogbo èròǹgbà yín lórí ètò tòní látòrí ìròyìn tá a kà fún yín tá a ṣe nà iná ẹ̀, ẹ fi sọ́wọ́ ọ̀sàlẹ̀ ń bẹ̀. A wò ó, a máa wò ó, àá náà máa kà á. Tí pé ẹ̀yin gangan làgbà léyìí tẹ́ mọ̀ di ẹ̀ta. Àǹfààní wà fún yín láti fi èròǹgbà tí ń sọ́wọ́ ọ̀sàlẹ̀ ń bẹ̀. Ṣé báyìí gan ló yẹ ká máa bá kíní lọ lórílẹ̀ Nàìjíríà? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìkọlù tá a kà fún yín, ọ̀pọ̀lọpọ̀ ìpànìyàn tá a kà fún yín. Àwọn ibìkan wà tẹ́ pé wọn ò tiẹ̀ láǹfààní láti lọ sílé ìwé mọ́, àtúnkà yín náà fún yín bẹ̀. INEC ọdún 23, ètò ìdìbò, wọ́n ní yẹn àti ìmọ̀ ibi tó ń forí lọ. Akàyín náà fún yín. Èròǹgbà tí ń bẹ̀, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀ pátápátá la máa kà tá a sì máa mọ̀ rí yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Òní lọ́jọ́ ajé o. Àdúrà tí wá ní pé kí ajé kò gbà yín jẹ. Bí bá ṣe ń bọ̀ta lónìí, tẹ̀yìn tajé ní kẹjọ máa rìn. Owó lọ́pọ̀lọpọ̀ ní kẹ́ máa kó wọlé. Bá ṣe díẹ̀ kó púpọ̀ kó tẹ̀lé yín ni o. Ó dáa, Sanni Sodiq Abiodun ń dágbére lónìí lórí ètò wípé ajá tún pàdé Lójúmọ́ aláyọ̀ lọ́la, ó dìgbà o, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city,